Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Ẹ kú dédé àkókò yìí. Orí ìkànnì Face TV Africa òun ni a wà yìí. Ohun tí a máa tún gbé yẹ̀wò lónìí òun ni ọ̀rọ̀ ọba wa Olúwo, kábíyèsí, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Gbogbo wa la ti mọ ẹni tí ọba Olúwo jẹ́, Ọba Adéwálé Àkànbí Tèlú the First. Gbogbo wa la mọ̀ wípé ọba wa yìí, wọ́n jẹ́ ọba kan gbòógì tó jẹ́ pé wọ́n pẹ̀lú ẹni tó gbé Ìwó lárugẹ. Àmọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́nu ijọ́ mẹ́ta yìí, bàbá wa ni wọ́n. Àwọn nǹkan tó bá jẹ́ ń sọ tí a bá nífẹ̀ẹ́ sí, dandan ni kí àwa náà sọ tiwa. Mo rí fídíò kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí tí kábíyèsí ṣe ní láti kí àwọn mùsùlùmí fún Jímọ̀. Wọ́n kí àwọn mùsùlùmí, wọ́n jẹ́ bá àwọn tó ń bọ òrìṣà, àwọn tó ń bọ òrìṣà, wọ́n bá wọn wí. Ìyẹn dáa. Àmọ́ nǹkan kan wà ńbẹ̀ tí mo fẹ́ jẹ́ kí a gbọ́ lẹ́nu ọba Olúwo of Ìwó, torí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, mo jẹ́ rí wípé ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Èèyàn kì í mú títí ẹ̀ kó sọ kó ní nǹkan tòun ò dáa, nǹkan ní nǹkan ló dáa. Ẹ jẹ́ ká jọ gbọ́ ọ̀rọ̀ tí ọba Olúwo, ẹ jẹ́ ká jọ gbọ́.
Ẹ kú ọjọ́ Ẹtì lénìí. Ọ̀rọ̀ ìyànjú mi lénìí fún ẹ̀yin ọmọ Yorùbá òun ni wípé ẹ ṣoríire, Ọlọ́run ó dẹ̀ jẹ́ kẹ́ ẹ ju àwọn bàbá yín lọ. Èmi lénìí, mo ti gbìyànjú, mo ti ju àwọn bàbá mi lọ, ọmọ mi náà.
Mo fẹ́ jẹ́ kí a kọ́kọ́ jọ sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. Wọ́n ní àwọn ti ju àwọn bàbá wọn lọ. Kábíyèsí Olúwo of Ìwó, ẹ lè ju àwọn bàbá yín lọ. Ìkíní, ẹ jù wọ́n lọ nípò. Ìkejì, ẹ jù wọ́n lọ in age. Ìkẹta, owó tẹ ní lẹ́yìn ń wò, mọ́tò tẹ́ ń gùn lẹ́yìn ń wò. Tí wọ́n bá gbé ohun tí wọ́n ń ṣe ṣe nígbà yẹn, tó bá gbé síra wọn, ẹ rí i pé àìmọye àwọn bàbá yín tí wọ́n jù yín lọ. Èèyàn kì í sọ wípé torí pé ó ti lówó ju bàbá ẹ̀ lọ kó wá máa rí bàbá ẹ̀ fín. Kábíyèsí, èèyàn kì í rí bàbá èèyàn fín torí pé à mo ti lówó jù lọ. Irọ́, ẹ̀sìn kọ́ ló jẹ́ kẹ́ lówó jù wọ́n lọ. Ìmọ̀ àti òye tó ń yé yín sí òun ló fà á. Ẹ jẹ́ ká ti tẹ̀síwájú.
Yóò sì ju èmi náà. Ẹ fi ọ̀rọ̀ òrìṣà bíbọ nílẹ̀ Yorùbá, àwọn òrìṣà àwọn baba ńlá tí wọ́n fẹ́ jẹ́ kí ọmọ ju àwọn lọ ni. Má bọ bàbá rẹ̀, má bọ òrìṣà kankan, ìbọ òrìṣà.
Ẹ jẹ́ ká dúró mẹ́rin. Wọ́n ní má bọ bàbá rẹ, má bọ òrìṣà kankan. Èèyàn gbọ́dọ̀ máa bọ òrìṣà lóòótọ́. Nǹkan tó Olúwo ń sọ fún wa, ẹ jẹ́ ká máa tẹ̀lé. Kí ni à ń bọ òrìṣà fún? Àmọ́ ọ̀tọ̀ ni èèyàn tó ń bọ òrìṣà tó sọ òrìṣà dọlọ́run, ọ̀tọ̀ lẹni tó ń pay homage. Ẹ má jẹ́ ká mú méjèèjì yẹn, ẹ má jẹ́ ká mú papọ̀. Kábíyèsí, ṣé àwọn tí wọ́n sọ bóyá Ṣàngó, Ọya tí wọ́n sọ wọ́n dọlọ́run lẹ̀ ń bá wí ni, àbí àwọn tí wọ́n ń pay homage bí wọ́n ṣe lọ máa ń pay homage ní Mecca, bó ṣe lọ máa ń pay homage ní Medina, bó ṣe lọ máa ń pay homage ní àwọn sàárè àwọn tó jẹ́ àwọn sàábé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí wọ́n ṣe lọ máa ń pay homage ní Jerusalem? Ṣé òun lẹ̀ ń kà kún òrìṣà ni pé wọ́n ń bọ òrìṣà yẹn ni, àbí àwọn tí wọ́n ń bọ gangan? Torí àwọn kan wà lóòótọ́, wọ́n ń bọ òrìṣà, wọ́n jẹ́ ń believe pé òrìṣà bíi Ọya, Ògún, òun lọ́lọ́run wọn. Àwọn yẹn orí wọn ò pé. But èèyàn tó bá ń pay homage pé ah, àwọn bàbá wa bí Èṣù ni o, àbí Ọya ni o, àbí kinní kan ni o, báyìí ló ṣe ń ṣe ń gbà wọn yé wọn o, báyìí ló ṣe ń ṣe ń gbà yé wọn o, nǹkan báyìí ló ṣe ń ṣe o, tó bá ti mú ẹmu, wọn á dá sí báyìí, kíní máa rí báyìí, kíní máa rí báyìí, homage nìyẹn. So kábíyèsí, ẹ jẹ́ ká yànnàná ibẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká jẹ́ kí àwọn èèyàn, kí àwọn bàbá wa máa rùn sí wa. Ẹ má jẹ́ ká rí àwọn bàbá wa gẹ́gẹ́ bí èèyàn burúkú.
Bẹ́ẹ̀ ṣe wà yìí sìn, ẹ ń sọ wípé ẹ dájú Odùduwà lọ, ẹ ń sọ wípé ẹ dájú Ọ̀rànmíyàn lọ. Ẹ dá tó wọn, torí nǹkan tí àwọn Ọ̀rànmíyàn àti Odùduwà, ohun tí wọ́n ti gbé ṣe, ẹ tí ì gbé ṣe ńlẹ̀ Yorùbá. Kábíyèsí, ẹ wo ogun táwọn bàbá yìí jà tó là kọjá, ẹ wo ìletò síletò tí Odùduwà pín àwọn ọmọ ẹ̀ sí. Ẹ̀yin náà pẹ̀lú ara wọn, ẹ jẹ́ jáde, ẹ sọ wípé ẹ jù wọ́n lọ. Mo wá fẹ́ béèrè nǹkan kan, kábíyèsí. Bẹ́ẹ̀ ṣe jẹ́ mùsùlùmí, ẹ̀yin kàn jáde kẹ́ wá sọ pé torí pé ànábì àbí àwọn sàábé ànábì wọ́n ti lògbà tipẹ́tipẹ́, ẹ ju sàábé ànábì lọ. Ẹ má tẹ̀yẹ ká mẹ́nu lọ sọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ àwọn tó ń jẹ́ sàábé tí wọ́n mú ẹ̀sìn yẹn tó yẹ pé wọ́n lè àgbà lọ́wọ́ ẹ̀. Kẹ́ wá bọ́ta, kẹ́ wá sọ pé torí pé ẹ jẹ́ ọmọ ọmọ wọn, àwọn ni ẹ gbà lọ́wọ́ ẹ̀, ẹ̀yin jù wọ́n lọ. Kẹ́ wá wo bí àwọn alùsùn náà máa ṣe yabò yín. Lóòótọ́, Ọlọ́run lè gbàdúrà yín jù wọ́n lọ, àmọ́ ẹnu yín kọ́ lẹ máa ti sọ. Àwọn bàbá yìí gbìyànjú, Odùduwà gbìyànjú, Ọya gbìyànjú, Èṣù gbìyànjú, gbogbo wọn yìí gbìyànjú, àmọ́ ẹ̀sìn ló ń jẹ́ kí orúkọ wọn máa di ẹbọ létí wa. Ẹ̀sìn ló ń jẹ́ ká máa mọ̀, ló jẹ́ ká máa sọ fún wa pé àwọn orúkọ yìí ò da, àwọn baba ńlá wa ò da. This is not proper, kábíyèsí. You are part of the lineage, you are part of them. Ohun tẹ́ máa sọ fún wa òun ni wípé àwọn ẹni yìí o, wọn kì í ṣọlọ́run o, ẹ má bọ wọn o, àmọ́ ẹ lè pay homage fún wọn. Ìyàtọ̀ wà nínú kéèyàn pay homage sí nǹkan àti kéèyàn bọ nǹkan. Ẹ̀yin fẹ́ condemn méjèèjì ni, ẹ fẹ́ gbé méjèèjì síra wọn ni. Àmìwà wọ́n ń ṣe ní àwọn mùsùlùmí pay homage, àwọn Christian ló ń pay homage. Tí àwọn oníṣẹ̀ṣe náà bá ń pay homage àbí ọmọ Yorùbá tó bá ń pay homage, ẹ má condemn ẹ. Ẹ jẹ́ kí n play video Olúwo of Ìwó fún.
Ìkónilẹ́rú ni, bí ìgbà tó fẹ́ máa ṣẹrú bàbá rẹ ni. O gbọ́dọ̀ ju bàbá rẹ lọ. Tó o bá ti ju bàbá rẹ lọ, ọ̀rọ̀ ayé wà. Ìwọ wúra rẹ, ṣé wọ́n gbókọ owó Tinubu lè ní àgbókọ bàbá rẹ̀? Ṣùgbọ́n òun ti ju bàbá ẹ̀ lọ lé ní. Àìmọye àwọn èèyàn nílé ayé, Buhari àgbókọ bàbá rẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tá àgbókọ bàbá wọn rí, ṣùgbọ́n tó yẹ páwọn ní àgbókọ bàbá wọn ga. Kò wá sí bí bàbá òun ṣe ga tó, tọmọ rẹ̀ gbọ́dọ̀ má jù lọ. Ọmọ àtẹ̀mí yóò ju èmi lọ. Èmi lénìí, mo ti ju àwọn bàbá ńlá mi lọ.
Ta ló sọ fún yín pé ọmọ yín lè jù yín lọ? Àìmọye olówó tó ti lògbà rí, tọmọ ẹ ò tó, tọmọ ẹ ò débi tó dé. Àìmọye olówó tó ti lògbà rí, àìmọye ẹni tó jẹ́ nǹkan láyé tó ti lògbà rí. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó bímọ náà, ṣáwọn ọmọ ẹ tó láyé ni? Ọmọ ẹ ò tó, kò mí pé wọn jẹ́ nǹkan láyé. Àìmọye àwọn sàábé lóríṣiríṣi tó yẹ pé wọ́n bímọ tọmọ tí ọmọ wọn ò ṣe ìlàjì nǹkan tí wọ́n ṣe sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹ̀yin náà ò ṣe tó ẹni tó ń jẹ́ Odùduwà. Bẹ́ẹ̀ náà lẹ ṣe tó èèyàn tó ń jẹ́ Ọ̀rànmíyàn, lẹ ṣe tó ẹni tó ń jẹ́ Ògún, lẹ ṣe tó ẹni tó ń jẹ́ Ọya, ẹ ṣe tó ẹni tó ń jẹ́ Èṣù. They are not bad people. Ẹ̀yin lẹ gbé orúkọ wọn sétí wa láti máa jẹ́ kí wọ́n máa pè wọ́n léèyàn burúkú. Ohun tí wọ́n ní agbára, capacity tí wọ́n ní lákòókò yẹn ni wọ́n lò láti fi make sure pé àwọn náà ṣe ayé tiwọn. Ẹ lè wá judge wọn torí wípé wọn ò ní àwọn resources tí wọ́n fẹ́ lò. Àwọn ọba nǹkan tí wọ́n ní, òun náà ni wọ́n ṣe àmúlò ẹ̀ làwọn èèyàn bá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ìwọ ọmọ Yorùbá, o gbọ́dọ̀ lókìkí, o gbọ́dọ̀ lọ́lá, o gbọ́dọ̀ tún lọ́gbọ́n ju Ṣàngó lọ, o gbọ́dọ̀ lọ́gbọ́n ju Ògún lọ, o gbọ́dọ̀ lè ju Odùduwà lọ. Tó o bá ti ju Odùduwà lọ, a jẹ́ pé àwọn ọmọ Yorùbá ọ̀pá ni.
Èèyàn mélòó ló ju Odùduwà lọ? Ṣé is part of our source. Tẹ́yìn bá fẹ́ jẹ́ kí a jẹ kábíyèsí, tẹ́ bá fẹ́ ká ju Odùduwà lọ, ẹ ní pa ẹ̀sìn, ẹ ní jẹ́ kí ẹ̀sìn fẹ́ pa àṣà yẹn run náà. Ẹ jẹ́ ká mọ details nípa Odùduwà, ẹ jẹ́ ká mọ nǹkan tó Odùduwà ń ṣe, ẹ jẹ́ ká mọ nǹkan tó ń ṣe ta lè gbé lárugẹ.
Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, ẹ̀sìn yìí ti sọ fún wa wípé kò dáa. Gbogbo nǹkan tí àwọn Odùduwà ń ṣe, ẹ̀sìn yìí ti sọ pé kò dáa. Tá bá ka 100%, bíi 90% nǹkan tí àwọn ẹni tẹ́ ń kà sílẹ̀ tí wọ́n ń ṣe lẹ sọ pé kò dáa. Báwo la ṣe wá fẹ́ improve nínú nǹkan tí wọ́n ń ṣe yẹn láti jù wọ́n lọ? Torí gbogbo nǹkan tí wọ́n ń ṣe tó dáa láti tó fi lògbà, ẹ ti condemn ẹ pẹ̀lẹ́sìn pé èṣù bíi àǹjọ̀nú ní gbogbo nǹkan tí wọ́n ń lò. Ẹ ti condemn ẹ fún wa fully. Ẹ jẹ́ nígbàgbọ́ pé science wà nínú nǹkan tí wọ́n ń ṣe. According to some whites, they believe that civilization come from Yoruba place. Ilẹ̀ Yorùbá civilization ti wá. Máa play documentary yẹn fún wa. They believe that, but because we believe that everything we produce here in Yoruba land is evil, no, we can't continue doing this. A lè improve. Tẹ bá ń sọ wípé àwọn bàbá wa ò dáa fún wa, then a dẹ̀ lè tún jù wọ́n lọ torí àwọn nǹkan tí wọ́n ṣe. Ṣe ló dàbí bàbá yín tí ó wà ní tó yẹ pé inú igbó ló wà, tó fi roko roko roko, tó tiẹ̀ wá ro díẹ̀ débi pé kò ó lé àwọn elephant kúrò ńbẹ̀, ó lé àwọn lion kúrò ńbẹ̀, ó lé àwọn everything kúrò ńbẹ̀. Àwọn bí àwọn tó kó síbẹ̀, èmi kú, èmi ṣe gbogbo ẹ̀, òun survive, òun náà kú sórí ẹ̀. Ẹ̀yin wá débẹ̀, ẹ kọ̀ wá débẹ̀ nínú igbó yẹn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ro gbogbo ẹ̀, ẹ ro gbogbo ẹ̀, ẹ clear. Ẹ wá sọ pé torí gbẹ̀yìn lẹ clear, ẹ ṣiṣẹ́ ju bàbá yín lọ. Ẹ wo wàhálà tí àwọn ti ṣe sílẹ̀, kẹ́yìn wá dé, tẹ̀yìn wá ń jẹ àǹfààní ẹ̀, tẹ̀yìn wá sọ wípé ẹ jù wọ́n lọ, ẹ jù wọ́n lọ. Kábíyèsí, a ní rí jù báyìí lọ lórí ètò wa lórí Face TV Africa. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.